Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹkùn yẹ àdúrà ló máa yẹ. Àrèmọ Afọláyan. Àrèmọ Afọláyan. Ó fòun ránṣẹ́ àbágàbà sí òsì Bísọ́lá Badmus. Òkè owó bọ́ọ̀sì. Owó bọ́ọ̀sì. Òkè àbábá ríra wà fi ránṣẹ́. Àrẹ̀mú Afọláyan. Aburúkúnlé adé lọ ọmọ òṣìkàrẹ́. Ẹkùn yẹ àdúrà ló máa yẹ gbogbo sẹ́ra. Ẹkùn yẹ àdúrà ló máa yẹ. Ṣé ni mo ṣàdúrà fún bàbá o? Ṣé ni mo ṣàdúrà fún bàbá tó dára ilẹ̀ o? Kókó máa ṣàdúrà fún bàbá pé ilé ńlá ní kọ́dé sí o. Ilé ńlá ní kọ́dé sí o. Gbogbo ìgbà kó máa ṣàdúrà fún bàbá pé ilé ńlá ní kọ́dé sí o. Wọ́n máa sọ pé ẹ má jọ̀gùn bá dé bí àmọ́. Ẹ̀sùn tí a máa tọ́ mi sílẹ̀ lọ. Bàbá rere bàbá o, bàbá rere bàbá. Olúwatóyìn, Ọlágúnlé Alájí Musiliu, padà wọ́n sí bàbá dáadáa bàbá, bàbá dáadáa bàbá. Ó kírun lọ́wọ́ ní ikú wọlé.
Ó ṣàdúrà láti wúwẹ̀ ní àwọn.
Kò fẹ́ràn ẹ̀gbọ́n kò padà wò ó. Ẹgbẹ́ jọjá àdúgbò kan lórí. Ẹgbẹ́ tó bàbá mi ní ilẹ̀kùn o. Kò fọmọ ẹ̀gbọ́n ló pàtàkùrọ̀, kò fara àdúgbò kan ẹ̀kún. Gbàdámọ́sí bá kò pàtàkùrọ̀ o. Alágúnlé fọmọ ẹ̀gbọ́n kò pàtàkùrọ̀ o. Wọ́n ò fọmọ ẹ̀gbọ́n pàtàkùrọ̀ o. Fújì àsìkò yìí ojú bọ́lá pàṣẹ wá. Fújì àsìkò yìí. Tọ́lọ́wọ́n bá bá a ṣe tó jẹ́ pé tí wọ́n bá ń ka 1 to 5, wọ́n á dárúkọ àwa náà. Ó ní fújì ṣe pọ̀ tó ní industry wa ilé mi lẹ́ńtàtẹ́mẹ́ntì industry pátápátá, tó jẹ́ pé nínú onífújì wọ́n tó dárúkọ 1 to 5, wọ́n á fi wá sókè kúnlé lábàgàmì àlọ́bí ẹ̀rín náà alihamdulilayi yọmọ ṣọlá. Ṣé fújì yìí náà ni kúnlé lábàgà alábàbí kúnlé ṣọ́.
Wàá ṣáà ti máa gbọ́ pé bàbá ìyàwó lábọ́gà ní kọ́ rí o. Wàá ti máa gbọ́ pé bàbá nẹ́bí máa o. Wàá ti máa gbọ́ báwọn tó ra jí wa kan tó ń gbà. Wàá ti máa gbọ́ pé káwùsù fújì máa o. Wàá ti máa gbọ́ pálùjọ náà fòye pàṣẹ. Wàá ti máa gbọ́ bọ́lá ló ní orí bẹ́ẹ̀. Abó tí ìpọ̀ ogun lè bá àdúrà aláìbẹ̀kẹ́ ti dáadáa. Wà á ti máa gbọ́ pé bàbá ìyàwó ló ṣeré. Wà á ti máa gbọ́ pé bàbá níbí lòún. Wà á ti máa gbọ́ pé bàbá ìyàwó ló ń kí.
Ẹni rere ní owó ọpẹ́. Òkè láwà, a ò wálẹ̀.
Wà á ti máa gbọ́ pé ní pọ́pẹ́ máa lò ń ṣọpẹ́. Wà á ti máa gbọ́ bí wọ́n ṣe ń sọ pé ń sọ́sọ́ náà ń sọ́sọ́. Wà á ti máa gbọ́. Wà á ti máa gbọ́ pé ní pọ́pẹ́ máa lò ń ṣọpẹ́. Wà á ti máa gbọ́ bí wọ́n ṣe ń sọ pé ń sọ́sọ́ náà ń sọ́sọ́. Wà á ti máa gbọ́ pé bàbá ìyàwó ló ń kí. Wà á ti máa gbọ́. Wà á ṣáà ti máa gbọ́ pé bàbá ní èbìtì inú kan. Wà á ti máa gbọ́ pé ìmọ̀lẹ̀ fún yìí ń kọrin yí wá. Wà á ti máa gbọ́ bí wọ́n ṣe ń sọ pé ń sọ́sọ́ àwọn sọ́sọ́. Wà á ti máa gbọ́ o pẹ́ni pọ́pọ́ mà ló ń ṣọ́pẹ́ o. Wà á ti máa gbọ́ pé bàbá nẹ́ẹ̀mì àbá ẹ̀ka nìkan yéé wà á ṣáà ti máa gbọ́.
Òkè láwà, a ò wálẹ̀.
Àdúnyàdé, Àdúnyàdé, Ìsọlá bá nà Àdúnyàdé, Àdúnbárìn, Àdúnyàdé, Àdúnyàdé, Bísọ́lá mi bá nà sí o. Àdúnyàdé mi ò máa. Àdùnbárìn máa tó sí Àdúnyà wà bí o. Àdúnyàdé ọmọ bá mọ̀ ọ́sọ. Àdùnní òjò ọmọ bá mọ̀ ọ́sọ. Ọmọ gbàdá wọn sí. Ọmọ bá mọ̀ ọ́sọ. Ọmọ gbàdá wọn sí. Ọmọ bá mọ̀ ọ́sọ. Ìrètè ìrètè o. Ọmọ Gbàdámọ́sí, Àbísọ́lá Badmus. Ọlọ́mọmọ Màlíkì, ìrètè ìrètè o. Àbísọ́lá ló kò kú jáde o. Àbísọ́lá ló kò kú jáde o. Ọlọ́run bá tó lògùn lọ́sọ̀ ní ijó Jábísọ́lá. Ọlọ́run bá tó lògùn lọ́sọ̀ ní ijó tẹ́.
Bísọ́lá aláwọ̀ àbí àbúrò ń ta eré wọlé dé. Bísọ́lá aláwọ̀ sí ọ̀rọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.